Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Ládùn
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Mo wá yìn ọ́ lógo ni ayérayé, mo ní mo wá yìn ọ́ lógo ni, mo wá yìn ọ́ lógo ni. Gbanigbani ayé ń sáyà, mebí mo wá yìn ọ́ lógo ni. Oore rẹ lórí ayé mi kò mọ̀ ṣe é fẹnu sọ. Bí n bá ní nkàrẹ̀ Olúwa, ilẹ̀ aṣú, ilẹ̀ àtúmọ̀. Ọlọ́run nínú àwọn ọ̀run, ṣóòrè rírí jẹ ni mo fẹ́ sọ ni, ṣóòrè rírí ná ni mo fẹ́ wí, ṣóòrè rírí lò ni mo fẹ́ wí ni. Mo ní mo wá yìn ọ́ lógo ni. Kábíyá ò mọ̀mọ́ sí olódù ọmọ àrè, paríparí ọlá, porogodogo, ọjí kan lù kan pa, ọ̀pá kan wò kan yè. Ara bá ń bí Ọlọ́run tẹ́nikẹ́ni ò dá tó tún dá gbogbo wa. Mo ní mo wá yìn ọ́ lógo ni. Bàbá mi, mo wá yìn ọ́ lógo ni. Ìwọ ṣáà mọ́ tọ́jú mi lọ, n ó mọ̀ yìn ọ́ ní lójoojúmọ́ ayé. Kábíyèsí olódù ọmọ àrè, paríparí ọlá, porogodo ògo, alábẹ́nú àṣàṣì ọ̀rọ̀ ọmọ oníṣẹ́ fàyà tí ẹkùn tá gìrì gbọ́mọ ẹ̀ níjà. Kábíyèsí olódù ọmọ àrè, ìwọ náà la wá yìn lógo lọ́jọ́ tèní. Nígbà ilẹ̀ mọ́ lóore ní tí èèyàn kan sọ pé ẹ káàárọ̀ o, tá a lajú báyìí, tákùkọ kọ, tákùkọ ṣe kúkúrúkú, ó pé ẹ́ àtúntì jí lénìí, kì í ṣe mímọ̀ ṣe wa, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ lájọ sùn lálẹ́ àná tó dẹ̀ jẹ́ pé ńgbà àkùkọ kọ wọn lè gbọ́, apá ti gan, ẹsẹ̀ ti gan, gbogbo ẹ̀ ti tutù. Aráalé ń pé ẹ bá wa gbé, ẹ bá wa gbé, ẹ bá wa gbé. Ẹ àfihàn wọn aṣáàfin gborúkọ ẹ̀yin Elédùmarè ga ni, nítorí ẹ sọ nínú ìwé mímọ́ yẹn ní kìkì àwọn tí ẹ̀yin pamọ́, àwọn náà náà yọ nú ewu, nítorí pé àwa wà ní ara ọ̀kan. Gbogbo yín tẹ̀ ń wò mí pátápátá lóòrò èní, ẹ̀yin náà jẹ́ ọ̀kan lára àwọn tí Elédùmarè pamọ́ tá a jìjọ wá yọ nínú ewu. Òun ni mo ṣe ń pé kájọ gbé wọn pẹ́ sókè, kájọ máa kí Àláùrábí wípé ó ṣeun gan ni. Ẹ ohun yẹn náà ni mo fi ń kí gbogbo wa kó àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín lóòrò èní. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, aya Olúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tiyín gangan tí ò kọ́mọ̀, ọmọ ẹyọ kan bíi 1 million, olólùfẹ́ yín lórí ètò ìjíròrò òwúrọ̀, olólùfẹ́ yín tẹ̀ máa ń rí lójoojúmọ́ ayé yìí lórí Kaftan Television Yorùbá, tẹ̀ sì máa ń fi kóríyá náà tẹ̀ fi máa ń ránṣẹ́ sí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, tẹ̀ máa ń fi kóríyá ránṣẹ́ sí mi, gbogbo yín náà ni mò ń kí padà wípé ẹ ṣé gan ni, ẹ kú ìtọ́jú mi, mo mọ̀rẹ́. Mi ò ní jọra mi lójú láṣẹ Ọlọ́run ọba, èmi mọ̀ọ́rẹ́ o, mo mọ̀ ọ́ lóore. Kí tí máa tún kí gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ nífẹ̀ẹ́ mi tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ náà, tó jẹ́ pé ẹ ṣáà mánéèjì mi náà ni. Elédùmarè ó kúkú fi ìfẹ́ ti tèmi yóò fi sí yín lọ́kàn láṣẹ Ọlọ́run ọba. Bẹ́ẹ̀ dẹ́rẹ́ tí mo gbé tá a bá ti dé sórí ètò ìjíròrò òwúrọ̀ báyìí, gbogbo àwọn gbajúgbajà, àwọn ọ̀tọ̀kùlú ìlú, àwọn onímọ̀, àwọn oníṣòwò pàtàkì, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ti ń fara yín ṣe nǹkan ẹyọkan tàbí méjì, àlejò wa náà lẹ jẹ́ lórí ètò ìjíròrò òwúrọ̀ tá a jìjọ máa ń jíròrò. Àlejò tá a tún jọ sọ̀rọ̀ lẹ́nìí, òun náà ti wà nílẹ̀ kalẹ̀, wọ́n ti wà nínú ilé àgọ́dọ̀ wa, ṣùgbọ́n tó wá tó àsìkò ẹ̀ máa rí ojú tiwọn. Ọ̀rọ̀ mọ̀ràn kékeré tá a máa fi ṣíra wa létí lóore ni òun náà la máa pè àkórí ẹ̀ ní sá fún ìlara. Àwọn olóyìnbó pé run away from jealousy.
Ìlara. Tá a bá ń pè ìlara, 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 kí là ń pè ní ìlara? Ìlara náà kò lọ bàbàrà ju pé bí ọmọlàkejì ẹ bá ti ń ṣe tó dáa, tó dáa, tó dáa, tó dáa, kí wọ́n sì máa bínú, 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 bínú. Ìlara nu. Mi ì mọ dictionary tó lè bó fún un. Nítorí àwa ò gbé èbó. Ọmọ Yorùbá àtàtà ni wá. Ìlara. Ìwà tí ò dáa ni. Ní gbogbo ibi tí ẹ ti ń wò mí, tí ẹ ti ń gbọ́ mi, ẹ jẹ́ ká sá fún un. Ọ̀pọ̀lọpọ̀ wa ló jẹ́ pé nígbà tí ọmọlàkejì wa bá ṣe nǹkan tó yẹ ká gbárùkù tí, tó yẹ ká fún ní kóríyá. Ìlara ni o. Ee, kí ni? Kí ló ṣe? Nǹkan tí ò mọ̀ ṣe gan. Kí ló ṣe tẹ́nìkan ò ṣe rí? Kí ló lè dá ṣe? Tí n bá gbá kiní un mú, bó bá gbá mú, a mọ̀ pé o lè ṣe. Ká tiẹ̀ yọ tẹnu kúrò, a mọ̀ pé o lè ṣe jù ú lọ. Ṣùgbọ́n nígbà Ọlọ́run ti gbọ́lá fún un yẹn, kó o ṣe celebrate ẹ̀, kó o bóníre yọ̀, kó o gbé ẹ̀mí ìlara sílẹ̀. Nítorí pé gbogbo ẹni tí ìlara bá gbé wọ̀ bí ẹ̀wù, kò sí ní tọ́mọlàkejì ẹ̀ lè ṣe tó lè dùn mọ́ nú. Àfẹ́mí ni, àfẹ́mí, àfẹ́mí. Lẹ́yìn àwa kò tún sẹ́lòmíì mọ́. Ìwà ìlara ni, ìwà tí ò dáa ni, ìwà tí ò yẹ ọmọlúàbí, ìwà tí ò yẹ kó máa bá èèyàn nídìí ẹ̀. Ẹ jẹ́ n sọ kinní kan fún yín. Ṣé ẹ mọ̀ pé tí ìlara bá ti wọlé, gbogbo ìwà ìkà, gbogbo ìwà burúkú ayé yìí ló máa wọlé. Wàá wá bó ṣe parọ́ mọ́ onítọ̀hún, irọ́ ti wọlé. Wàá wá bó ṣe ṣèkà fún irú oníbẹ̀, ìwà ìkà ti wọlé, àrán kan á wọlé, ìbínú á wọlé. Kó o tó mọ ohun tó ń ṣẹlẹ̀, irú ẹni bẹ́ẹ̀ ó ti fẹnu pa á sáyé nítorí ìwà ìlara. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn lẹ ti fẹnu bàjẹ́ lójú olóore. Ẹni tó yẹ kó ṣe onítọ̀hún lóore kò wá ní ṣe lóore mọ́. Wọ́n pé, "Ah, má dọ́dọ̀ mi, má dọ́dọ̀ mi, má dọ́dọ̀ mi o." Wọ́n léèyàn burúkú ni ẹ́. Òun ni mo ti máa ń sọ fún àwa èèyàn náà pé ẹ jẹ́ á mọ̀ ṣèwádìí ohun gbogbo dájú. Ọ̀rọ̀ ní fún ọjọ́ míì. Tá a sọ̀rọ̀ nípa ká mọ̀ ṣèwádìí gbogbo nǹkan dájúdájú. Ẹ dákun, ìwà ìlara, ìwà tí ò dáa ni, ìwà tí ò bójúmu. Ní gbogbo ibi tí ẹ ti ń wò mí, tí ẹ ti ń gbọ́ mi pátápátá, ẹ jẹ́ ká máa sá fún ìwà ìlara. Bó bá rí ẹni tó ń ṣe rere, bá oníre yọ̀, nítorí pé ire tí ẹ gan á dé ní kò pẹ́ kò pẹ́. Wọ́n ní gbogbo abanijẹ́ kó ṣọ́ra láti máa banijẹ́. Nítorí pé ijọ́ tó o bá dẹ́kun àti banijẹ́ là á bàwọ́ náà jẹ́ kanlẹ̀. Kí ló wá dé? Ẹ wo orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣe wà lórí Kaftan Television Yorùbá tí mo ti sọ fún wa pé ìwà ìlara, ìwà tí ò dáa ni, ìwà tí ò bójúmu, ìwà tí ò yẹ ọmọlúàbí. Ẹ jẹ́ ká máa sá fún ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Ẹ jẹ́ n dé òkè lọ́hùn, nígbà tí bá fi máa padà dé, èmi àti àlejò mi lájọ wá para láti wá kán lu agbami ètò ní pẹrẹu. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá tìyín. Ó ga ju gbogbo yín tẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa padà lórí ètò lóore ní. Mo sọ fún wa nígbà tá a bẹ̀rẹ̀ ètò lẹ́ẹ̀kan, orúkọ tèmi Ọlá Ọ̀nàbánjọ. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ ẹ̀, àlejò mi tí mo rẹ̀ fi jó gbé gẹ̀gẹ̀gẹ̀ sórí ìjókòó. Àwọn náà tí wà ń kalẹ̀, wọ́n ti wà ní digbí báyìí. Gbogbo yín tẹ̀ wá nílé, Ìyá Rọ́mọkẹ́ bá ń pe Ìyá Ṣúkúrà wípé ètò ìjíròrò òwúrọ̀ náà ló tún ti gbòde. Kájọṣe kó dùn mọ̀rànyìn mọ̀rànyìn. Àlejò mi, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàárọ̀.
Ẹ rọra sà o, ṣé dáadáa lẹ dé o?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o.
Gbogbo ilé ńkọ́?
Gbogbo ilé wà dáadáa.
Ah, ó ga. Ká tẹ̀ mú láti bí ọwọ́ ìgò yín yẹn. Wọ́n ní ó ń ṣá prapra. Ó ń ṣá pro pro.
Èmi nìkan tán.
Ṣá, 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 ṣá. Ah, ó ga o.
Ẹ wá ṣé o. Yes, ma.
Gbogbo àwọn aráalé wọ́n ti ń wo yín báyìí, wọ́n ti ń kó yín jẹ.
Ah, ah, mélòó wà lára mi?
Ó pọ̀, ó pọ̀ yẹ́yẹ́, gbogbo àwọn tẹ̀ wá nílé. Okay, àti mọ̀ bóyá àyè pọ̀ sílẹ̀ àbí ilé ti kún. Àlejò wa, àwọn ará ilé ti rí ojú yín. Ẹ bá mi ṣe àfihàn ara yín fún àwọn ará ilé. Orúkọ yín?
Ẹ káàárọ̀ ẹ̀yin ará ilé o. Orúkọ mi ni Ọlágòkè Ayọ̀dèjì. Mo jẹ́ ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́.
Ah! Ìlú Ògbómọ̀ṣọ́ níbi wọ́n ti ń jẹ kàtán kí wọ́n tó máa mú kan yangan.
Ẹ máa fi step down.
Hey! Wọ́n á kọ́ jẹ kàtán, wọ́n á ṣẹ̀ wá mú kan yangan.
Gbogbo ẹ̀ máa wà okay, gbogbo ẹ̀ máa wà alright. Gbogbo ẹ̀ máa kò ní sí pé ségesège nínú ara, gbogbo ẹ̀ máa work together.
Ẹ̀hẹn, torí mo sì fẹ́ béèrè pé ṣé kò ṣojú kòkòrò ni nígbà tí èèyàn bá kọ́kọ́ jẹ àmàlà tán, kó ṣẹ̀ wá mú ẹ̀kọ yangan lé lórí?
Rárá, kò ṣojú kòkòrò, kò ṣojú kòkòrò at all. Kò ṣojú kòkòrò.
Ó dáa, ẹ ti rí bó ṣe máa lọ lórí ètò lẹ́ni pẹ̀lú èmi àti àlejò mi pé àdùn alárinrin gbọ́ngbọ́n pàápàá àtúnkàn sí. Àlejò mi, irúfẹ́ àwọn iṣẹ́ wo lẹ máa ń ṣe? Gbogbo iṣẹ́ tẹ máa ń ṣe pátápátá.
Okay. Àwọn irúfẹ́ iṣẹ́ tí mo máa ń ṣe, alákọ̀ọ́kọ́, òun nìkan táwọn eléèbó ń pè ní chromatography. Àwọn tó ń ya chromatography.
Koro.
Chromatography.
Okay, chromatography.
Yes.
Okay.
Àwọn tó máa ń ya àwòrán, ṣé you get? Àwọn tó máa ń ya àwòrán, àwọn tẹ́ fẹ́ ṣe wedding, tẹ́ fẹ́ ṣe gbogbo àwọn program, a máa bá yín wá sí event, a máa bá yín cover event yẹn, a máa bá yín ṣe gbogbo ẹ̀ tí gbogbo ẹ̀ máa perfect, tó máa wà okay. Likewise, iṣẹ́ kejì tí mò ń ṣe engage ara mi ṣe ni nǹkan tá à ń pè ní iṣẹ́ plumbing work.
Iṣẹ́ plumber.
Plumbing work, plumber work. Tá fẹ́ ṣe ilé yín ni o, ẹ kọ́lé ni o, tẹ́ bá nílò plumber, a máa bá yín ṣe.
Àwọn wo ni Yorùbá máa ń pè ní plumber?
Àwọn tó máa ń ọ̀rọ̀ omi ilé, yes, tó bá ń pè ní plumber.
ṣe bí omi, Bí omi á ṣe Wọlé.
Bẹ́ẹ̀, bó a ṣe wọlé yín. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ẹ pé omi sì ní, omi làbùwẹ̀, omi làbùmu, kò sẹ́ni tí ò ní, kò sẹ́ni tí ò nílò iṣẹ́ yìí, kò sí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Likewise, mo máa ń ṣe iṣẹ́ àgbẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí ayé ẹ̀ bá yọ.
Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa.
Bẹ́ẹ̀ni,
Ẹni kò ṣiṣẹ́ á máa jalè. Ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá kò ì pé o, kò ì pé o. Ẹ máa ń ṣiṣẹ́ àgbẹ̀. Irúfẹ́ àgbẹ̀ wo lẹ máa ń ṣe?
A máa ń pè nǹkan ní èdè òyìnbó, wọ́n ní pé livestock farming. A máa ń sin ehoro and then adìrẹ.
Livestock.
Yes.
Ẹ máa sin ehoro, adìyẹ, Ẹja ńkọ́?
àti bẹ́ẹ̀ni. Ẹja yẹn ó ti pẹ́ díẹ̀, ah, ẹlẹ́dẹ̀.
Ẹlẹ́dẹ̀. Àṣé báwọn livestock náà ní gbogbo àwọn yẹn.
livestock Gbogbo ẹ̀ náà. And then àwọn pè ní, táwọn pè ní àwọn annual crops bí àgbàdo. So a bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ tún máa ń lọ sí apá ibi tó ní Commercial farming náà bí ká gbin àgbàdo.
Kò sí pé màá ta ọ̀, but tí a máa fẹnu jẹ pé at least kí wọ́n fi get one or two things náà ni kí wọ́n fi wá okay.
Tẹ́ máa jẹ. Ó dáa, ẹ já bẹ̀rẹ̀ ní iṣẹ́ alákọ̀ọ́kọ́ tí ẹ ní ẹ̀ ń ṣe, ìyẹn chromatography. Bí chroma tí mo gbọ́ yẹn, ó dàbí ìgbà tá bá pé àwọn tó máa ń yàwòrán tó jẹ́ pé wọ́n máa yà níbí kan, wọ́n máa gbé àwòrán yẹn sí ibòmíì. Ṣé àbí èmi ni mo rò bẹ́ẹ̀?
Nǹkan tí wọ́n ń pè ní chromatography ni pé àwòrán yíyà náà ni nǹkan tó mean pé iṣẹ́ àwòrán yíyà. So iṣẹ́ àwòrán yíyà tá specific tí mo wà specific pẹ̀lú pé kí wọ́n máa ya fọ́tò pé ẹ bá fẹ́ ṣe coverage tó pé ṣe ẹ bá fẹ́ ṣe bí birthday, wípé ẹ bá fẹ́ wá èèyàn tí ó bá yín cover birthday yẹn láti ìṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ tó máa fi dé ìparí. So àwọn bá yín package ẹ̀, àwọn bá yín Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, Gbogbo tó wà lórí motion tí gbogbo àwọn bó ṣe ń lọ, motion bọ̀, Bẹ́ẹ̀ni, àwọn bá yín ya gbogbo ẹ̀, tẹ̀tẹ̀ máa enjoy iṣẹ́ wa.
Ẹ máa ya, ẹ máa ya fọ́tò. Ẹ tún máa ya tí èyí tó ń rìn lọ. pictures. Ẹ máa nífẹ̀ẹ́ sí.
Bẹ́ẹ̀ni, máa nífẹ̀ẹ́
Ó ti tó bí ọdún mélòó tẹ́ ti wà nídìí iṣẹ́ chromatography?
Nǹkan tó ṣẹlẹ̀, nǹkan tó bá iṣẹ́ yìí wá ni pé mo ní ọ̀rẹ́ kan ìgbà tí mo wà ní ilé ẹ̀kọ́ gíga.
Ó ti tó ọdún mélòó ná kẹ́ ẹ tó mẹ́nu lé ní tó bá wá?
Ok, ká ṣáà ní bí 20, that's 2018 ìgbà tí mo wà ní that's 300 level, 2018, that like 4 years to 5 years like this, 4 years to 5 years.
Ah. Ẹ ní panudé. 2018. Okay. Ah, mo rò pé ẹ fẹ́ pé 20 years ago.
Bẹ́ẹ̀ni. Ah,
Ẹni tí mo ti ṣe ha, mo ti lanu lẹ̀ pé mélòó gan ni?
Olóòtú, kí ló dé, kí ló dé? Ah, ah. Bẹ́ẹ̀ yóò lára mi, mélòó wà lára mi ló.
Mélòó?
Mélòó gan lára mi o?
A gbọ́dọ̀ sọ pé mélòó lára yín. Ẹ ó dáa, ẹ fẹ́ mẹ́nu lé bí ẹ ṣe bára yín nídìí iṣẹ́ cinematography lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ẹ̀kan pé a ká gbọ́.
Yes. Ok, ẹ ṣé gan. Bí mo ṣe bára mi ní iṣẹ́ yìí, that's 2019. A wà ní ìgbà tí mo wà ní ilé ẹ̀kọ́ gíga. Ah, ìgbà yẹn a wà ní strike, a wà ní strike. Nígbà lọ́rẹ̀ mi kan tó jẹ́ pé classmate mi tó pé àjọ máa ń aṣá close mọ́ra wọn, òun dẹ̀ ti ní, òun ti mọ̀ nípa iṣẹ́ yìí, ó ti mọ̀ nípa ẹ̀ dáadáa.
Jọ ń ṣeré.
So màá ṣáà ní pé ẹ Bukky, ah, kí ló ṣe ẹ́ náà?
Ah, Ṣóbìnrin ni?
Ọkùnrin ni, ọkùnrin. Ah, ah.
Nígbà mo gbọ́ Bukky.
Ọkùnrin náà jẹ́ Bukky.
Ẹ dáa.
Adébùkọ́lá. Adébùkọ́lá lórúkọ ẹ̀. So a máa ń gé A máa ń gé sí Bukky, ó ti yẹ ẹ.
Ó dáa, ẹ mọ́ bínú.
Ìgbà yẹn bọ̀bọ́ yìí, òun sì ni ó ti ra kámẹ́rà. Ọ̀gá ẹ̀ máa, ibi tó ti ń kọ́ṣẹ́, ọ̀gá ẹ̀ máa ń gbé kámẹ́rà ẹ̀ fún pé, "Ah, pàdé yìí kọ́ mi lémi kí o sì mọ one or two things pé báyìí, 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 nípa ẹ̀.
nípa ẹ̀.
So aláàdé bọ́ ẹ̀ ṣé ó wọlé sí, ah, kí ló wà bẹ́ẹ̀? Nǹkan téèyàn bá kọ́, òun lèèyàn máa mọ̀. So àtìgbà yẹn, ó ṣáà máa ń fi àwọn iṣẹ́ díẹ̀ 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 ó máa fi hàn mí.
Fi hàn yín.
So àtìgbà yẹn náà, èmi náà wá ti ní passion, pé mo ti ní interest pé, ah, iṣẹ́ yìí náà pé, ah, àwọn èèyàn ló ń ṣe, and then iṣẹ́ tó jẹ́ iṣẹ́ alálùbáríkà, iṣẹ́ tí kò sí anything tí a fẹ́ ṣe ní ayé yìí.
Interest.
Àwọn tó bá ń ṣe modeling, tó bá fẹ́ ṣe, wọ́n á nílò ẹni tó máa yà wọ́n.
Wọ́n á ní tó máa yà wọ́n.
Tó bá fẹ́ ṣe birthday, tó bá fẹ́ ṣe church, ẹ tá rí pé For example, tá wo àwọn church gan nísìnyí gan, àwọn kan tí ń lo àwọn kan tá ń sọ yìí, àwọn àyàwòrán tí a wá church wọn táwọn bá wọn ṣe everything.
Ẹ fẹ́ ṣe ìkómọ, wọ́n á pé kẹ́ yà wọ́n. Media kìíní wọn. tó
Media crew tó máa bá wọn ṣe àwọn activities yẹn tó gbé wọn máa lọ ní ìrọwọ́ rọsẹ̀. Ìgbà yẹn ó Bẹ́ẹ̀ni, àti mosque.
Àti mosque náà, kì í ṣe ṣọ́ọ̀ṣì nìkan.
So ìgbà yẹn ó ṣáà fi àwọn iṣẹ́ kọ̀ọ̀kan ó fi hàn mí. Nígbà tó jẹ́ kí n jẹ́ mú iṣẹ́ ìgbà tó jẹ́ wá tó jẹ́ kí n mú ní ọ̀kúnkúndùn ni pé ìgbà tí mo lọ sí NYSC mi, ẹ̀rí bọ́lọ́run ṣe máa ń sọ lẹ̀, ibi tí wọ́n ṣàgbé mi lọ, ó jẹ́ ilé iṣẹ́ móhùnmáwòrán.
Ah, ló bá tán, ibi a fẹ́ gbòbì sí, obì tí lálẹ́ wù bẹ́ẹ̀.
Ó jẹ́ Ìgbà tí wọ́n ṣàgbé mi lọ sí, ìgbà tí mo lọ ṣe àgùnbánirọ̀ mi, ìgbà tí wọ́n ṣàgbé mi lọ, wọ́n gbé mi lọ sí ilé iṣẹ́ móhùnmáwòrán. Ìgbà tí màá dẹ̀, Ah, ẹni bọ́lọ́run ṣe máa ṣe ọ̀la ẹ̀.
Móhùnmáwòrán.
Nǹkan tèmi kan sọ wípé kọ́kọ́ kọ́ mi pé normal grad, pé kó kọ́ mi kí mi fi kéèké fi máa ṣe one or two things.
Kẹ́ fi máa pa wọ́dà.
Ìgbà tá dé ibi ilé iṣẹ́ móhùnmáwòrán, wọ́n ṣàtún gbé mi lọ sí camera department.
Camera.
Pé ká sá máa ṣe gbogbo ẹ̀, ká máa ya àwọn tá fẹ́ wá studio.
Ìyẹn ti dàbí ibi orí dání sí là gbé.
Bẹ́ẹ̀ni. So láti ìgbà yẹn náà, Ọlọ́run sì ti ràn wá lọ́wọ́ àti ń ṣe nǹkan ẹyọ kan àti sí méjì tá ti ń ṣe mọ́ra wọn.
Ẹ ti ń ṣe ribiribi ribi nídìí ẹ̀.
Bẹ́ẹ̀ni ma. Bẹ́ẹ̀ni ma.
Ẹ jẹ́ ń bèèrè bí àyè pé ṣé àtìgbà tẹ́ ti wá wà nílé ìwé tí ọ̀rẹ́ yín ti fi ojú ẹ̀ hàn yín, lẹ́yìn náà tí ń ṣe tó ti ń pawó wá?
Bẹ́ẹ̀ni, ó yẹ pé ìgbà yẹn mi ò tí ì fi gbogbo ara ṣe dáadáa, but tá bá jọ lọ ya àwọn tá máa ń pè ní photo shoot, àwọn tó bá fẹ́ ṣe birthday, àwọn tó bá fẹ́ ṣe pre-wedding shoot, so a mú mi dání, a máa jọ lọ. Then iye tí a bá ṣàjọ tó bá, tá bá gbà wọ́n ní ọmọkùnrin gbọ́dọ̀ dúró, iye tá láti rí aṣàjọ
Àbí? Ẹ jọ fà mọ́ra wọn lọ́wọ́, ìwọ náà gba tiẹ̀.
Bẹ́ẹ̀ni, ó bébí ó
Torí ìwọ náà gbé kámẹ́rà, o kó ẹsẹ̀ tripod, o gbé kí ni eléyìí tí wọ́n ń tan náà?
Light. Light ni.
O gbé light, o gbé gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ni, a gbé light dání, a gbé dání. So, Bẹ́ẹ̀ni.
Ẹ jọ gbé dání. Ṣùgbọ́n ṣé nígbà tí ẹ̀yin ti wá mú iṣẹ́ yìí lọ́kùnkúndùn sí, tí Ọlọ́run tí wá bá yín ṣe, tí ẹ ti wá lọ bọ́ sí ilé iṣẹ́ television station, ibi tí ẹ kúkú ti máa rí àti oró àti ẹ̀dọ̀ àti ìfun gbogbo ẹ̀. Ṣé kò wá sí ìgbà tẹ́yin wò pé jẹ́ ń lọ wá nǹkan míì ṣe?
Nǹkan mìíràn bí báwo ma?
Bóyá ẹ fẹ́ ṣiṣẹ́ kámẹ́rà yìí mọ́, bóyá àsìkò ìgbà kan ti wà. Àbí ẹ ṣé kí n tún bèèrè gan pé ṣé ẹ lọ kọ́ course wo lẹ ṣe nílé ìwé gíga?
Ah, course tí mo ṣe ní ilé ìwé gíga kò sí ẹ̀ jọ mọ́ nǹkan tá fi ń ṣiṣẹ́ báyìí. Iṣẹ́ tí mo kọ́ ní ilé ìwé gíga, nǹkan tá máa ń pè ní science lab laboratory.
Science lab tech.
Yes, bẹ́ẹ̀ni.
Ìbéèrè mi yẹn wá ni pé lẹ́yìn ìgbà tẹ́ ti ń tẹ̀lé kámẹ́rà káàkiri, kò sásìkò kan tẹ́ wá wò pé ó jẹ́ ń padà lọ máa ṣe science lab tech? Ẹ̀hẹn, yóò yé yín dáadáa báwọn.
Ó ti yé mi báyìí, ó ti yé mi báyìí. Ṣé ẹ rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé, ẹ pé bí Ọlọ́run bó ṣe plan life ẹnì kọ̀ọ̀kan wa, ó yàtọ̀ síra. Àtìgbà tí mo ti join media house, ìgbà tí wọ́n ti gbé mi lọ láti lọ ṣe àgùnbánirọ̀, òun ní iṣẹ́ yìí wá tó ti wù mí lọ́kàn, ló tún ti wù mí lọ́kàn sí.
Tó máa fẹ́ dá lab tèmi náà lẹ̀, mo lè dá lẹ̀ tí ẹ̀ bá ṣáà ti ní government approval tó pé èèyàn máa bí èèyàn ṣe ń ṣe iṣẹ́ chromatography, iṣẹ́ àwòrán yíyà yìí, èèyàn tó máa tún ṣe personal iṣẹ́ èèyàn tó máa ṣe tiẹ̀, wọ́n máa ṣe lọ.
Iṣẹ́ ètò ògùn, iṣẹ́ tó ní lab dé.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àwọn iṣẹ́ tó ní lab yẹn, àwọn ni wọ́n máa ń ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀, àyẹ̀wò ẹ̀jẹ̀.
Sample, anything, sample tá a fẹ́ yẹ nǹkan wò, bóyá ẹ fẹ́ yẹ blood group yín, everything tá a fẹ́ yẹ̀ wò.
Ṣé ẹ tí ẹ fi ṣiṣẹ́ ṣe rárá ṣá?
Ah, ìgbà tí mo fi presently báyìí, mi tí fi ṣiṣẹ́ ṣe, mi tí fi ṣiṣẹ́ ṣe at all, mi tí.
Àfi àwòrán yìí àti kámẹ́rà yìí, òun náà lè ń rù káàkiri.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ó dáa. Ọlọ́run ó máa ràn yín lọ́wọ́ síwájú àti síwájú sí.
Àmín, àmín, àmín. Àmín, àmín.
Ní ẹ jẹ́ n bèèrè pẹ̀lú ọ̀rẹ́ yín yẹn tí wọ́n fi yín mọ̀nà ní díẹ̀ nígbà tẹ́ ti jọ ń jáde. Iṣẹ́ àkọ́kọ́ ṣe wo lẹ lè sọ pé ẹ ṣe tó túbọ̀ wá sọ fún yín pé, "Ah, iṣẹ́ kámẹ́rà yìí àjọṣe ni"?
Ká má purọ́. Nǹkan tó jẹ́ kí n like iṣẹ́ ni pé ìgbà tí mo wà ní àgùnbánirọ̀, a lọ sí event kan, àwọn èèyàn jànkànjànkàn ní orílẹ̀-èdè Nàìjíríà ló wà níbẹ̀. Ìgbà tí mo Yes, bẹ́ẹ̀ni.
Àwọn lẹ bá ń bẹ̀.
Ìgbà tí mo dé bẹ̀, orí mi wú pé, ah,
Ó ga ọmọ.
àwọn èèyàn ńlá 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 ló wà níbí báyìí.
Selfie please. Àbẹ́ ẹ̀ ṣe selfie.
Ìgbà tí mo dé bẹ̀, orí mi wú pé, ah, ọmọ, àwọn èèyàn ńlá ńlá tó wọ́n ṣe máa ń dárúkọ wọn pé iṣẹ́ yìí ló jẹ́ kí n láǹfààní Àti rí wọn, because tí mi ò bá ṣiṣẹ́ yìí,
láti rí wọn. Láti yà wọ́n, ẹ tún gbé kámẹ́rà sí wọn lójú báyìí pé mo fẹ́ yà yín o.
ó ti yé ẹ wò, àti ẹ wò mí Ẹ wò mí, ẹ wò, mo tún wọ́n face to face, ah, tí bàbá tó máa ń sọ náà ni pé àwọn ni tí bàbá yìí, igbákejì ààrẹ wa sáwọn ni èmi làwọn àwọn speaker wa.
Bá mi Igbákejì ààrẹ.
Bẹ́ẹ̀ ni, igbákejì ààrẹ Ọ̀ṣínbàjò, bẹ́ẹ̀ ni, Emir of Kano, gbogbo àwọn èèyàn jàkànjàkàn báyìí, mo láǹfààní àti wọn pé pẹ̀lú iṣẹ́ àwòrán yíyà yìí láti jọ yẹn báyìí, bẹ́ẹ̀ pé mo rówó, bẹ́ẹ̀ pé mo rí owó he pé one day, one day, one day, one day, ọlọ́ba tó ṣe tó ṣe jù báyìí, tó ṣe jù báyìí lọ, a ṣe fún a ṣe fún wa.
Ọ̀ṣínbàjò. Ẹ rówó he. Bẹ́ẹ̀ ni, nítorí àwọn tó nífọ̀n tán lè kanna gan, wọ́n tiẹ̀ fẹ́ rí àwọn ẹni yìí sójú, kọ́kọ́ tí ẹ̀ rí wọn sójú báyìí, kò sí àǹfààní. Ó túmọ̀ sí pé gbogbo iṣẹ́ tí èèyàn bá ti ń ṣe, tó bá ti ń bá àwọn nǹkan tó ń dùn mọ́ nínú pàdé, kó kúkú tẹ̀síwájú. Àlejò mi, ọ̀rọ̀ ṣì pọ̀ tèmi àti yín máa jọ sọ, ṣùgbọ́n ẹ jáde òkè lọ́hùn náà ká fẹsẹ̀ rájò. Orin wo lẹ fẹ́ ká lọ wò nílé? Orin wo lẹ nífẹ̀ẹ́ sí?
Ẹ fún mi ní ẹ̀mí ọmọ ẹni tó kọrin, but ọwọ́ Olúwa ń bẹ, ẹ̀mí tó kọ lórí
Lórí ayé mi o. Okay.
Ó ń
gbé mi fò,
ó ń gbé mi sáré, ọwọ́ Olúwa ń bẹ lórí
ayé mi o. Ọwọ́ Olúwa ń bẹ lórí ayé tèmi gan. Yín gan náà tẹ wà nílé, ẹ̀jẹ̀ sọ ti yín wípé ọwọ́ Olúwa ń bẹ lórí ayé gbogbo wa. Ẹ ká lọ wo orin tí àlejò mi ní ká lọ wò kí a fi fẹsẹ̀ rájò, kí àlejò mi náà kó lè sinmi ìṣẹ́jú 2 nínú ilé agodo wa ń bí. Tá bá fi máa padà dé, ká wá tẹ̀síwájú ní inú gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹni tẹ́ ń darapọ̀ mọ́ mi, èmi àti àlejò mi, gbajúgbajà
Graphy.
Chromatography.
Àyọ̀ bí àwòrán yíyà.
Aláwòrán yíyà, bọ̀dá àyàwòrán.
Bẹ́ẹ̀ni.
Kò sí ní tí wọ́n lè yà.
A máa yà yín gan tẹ́ bá Ah, no, ah, kí ló dé, kí ló dé?
Wọ́n á tún ya wèrè. Ah, sorry.
Ah, ní ya wèrè o.
Ẹ yà ni, ẹ gbé kámẹ́rà báyìí, ẹ fi ya wèrè.
Èyí náà tó wà, kò sí wàhálà, àfi sùúrù.
Àbí ó dàbí ọ̀rọ̀ bọ́dà wa kan tán pé ẹ káàsán o, ẹ jọ̀ọ́, àwọn kíní tẹ yà sí bíbá yìí, kí ni ó ṣe bá dé? Ó ní ẹ wo ẹni tó dirun lọ́nkán yẹn, ọmọọṣẹ́ mi ló yà.
Àbí?
Ṣùgbọ́n wèrè yìí, òun lòun ya wèrè.
Èwo ló yà? Ọ̀gá di superstar ni ẹ.
Ìyẹn ni ẹ ya wèrè. Ó ní àá, òun ya wèrè.
Ah, kí ló dé?
Àwọn ọmọ ń ya wèrè. Ah, ẹ jẹ́ àtètè tẹsẹ̀ mọ́rìn tó bá jẹ́ pé wọ́n ń ya wèrè.
Ó lágbára.
A ní ya wèrè láṣẹ Ọlọ́run ọba.
Àmín o, àmín Ọlọ́run ọba.
Àìṣàlàyé ọ̀rọ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní àìṣàlàyé ọ̀rọ̀ ni ó pe léǹtì àkọ́kọ́ tó nígbà wúwo ju àwo lọ.
Bẹ́ẹ̀ni.
A máa ń ya àwòrán fún àwọn wèrè. Ó yàtọ̀ sí pé a ya wèrè.
Àbí?
Ó dáa, bọ́dà mi, láti bí ọdún 4 sí 5 tẹ́ ẹ ti wà nídìí iṣẹ́ ayàwòrán, ẹ̀ ń ya still pictures, ẹ̀ ń ya motion pictures, ẹ̀ ń ya ti media, Ẹ̀ ń ya ti àwọn àpèjẹ ńlá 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 káàkiri. Kí ni àwọn nǹkan tẹ́ ti bá pàdé rí náà bóyá bí àdojúkọ?
Àdojúkọ tí mo bá pàdé òní ìjọ́ kan tí mo lọ sí event kan, wọ́n máa ń pè ní pageant, àwọn beauty bí Nigeria top store báyẹn. So wọ́n organize ẹ̀. Wọ́n pe event yìí fún wa ní, that's wọ́n pè ní 6 p.m. Unfortunately, ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ program yìí bí around 9 ni wọ́n tó bẹ̀rẹ̀ program.
9 p.m.
9 p.m. alẹ́.
Ó yẹ kó máa parí.
alẹ́ Alẹ́ lọ́gbẹ́ pé time ẹ̀kọ́ tí wọ́n súnmọ́ àti parí ètò yìí.
parí Ẹ̀.
Lọ́jọ́ yẹn, ah, kí ló ń ṣẹlẹ̀ báyìí? Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀? Àṣà dúró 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 dúró. Fọ́nẹ́sì, ìgbà tí wọ́n ṣà bẹ̀rẹ̀, wọ́n bẹ̀rẹ̀ ní bí around bí 9 p.m. alẹ́. Ó rí pé wọ́n parí program yẹn, mi ò lè dúró parí gan because of bí around bí 11 something lèmi tó kúrò ní program yẹn.
Lẹ́yìn kúrò ń bẹ̀.
Ìdojúkọ àti rí mọ́tò padà lọ sí ilé lọ́jọ́ yẹn, ó really worry mi gan pé Ara ìpèníjà kan tí mo bẹ́ẹ̀ ni tí mo bá pàdé láti fi ṣe.
Ilé. ó lágbára. Ẹ rí nìyẹn.
Likewise ni pé sometimes bí ìgbà tẹ́mi àti pàdé mi jọ wà yẹn, tájọ ń hustle yẹn, tájọ ń rough ẹ̀.
Rough ẹ̀.
Ah, ìgbà mi a máa pe price, ó máa pe price pé ó tó ẹ̀, a máa pe price fún àwọn clients, but owó tí wọ́n á sọ pé àwọn máa fún wa, but ẹ pé as a hustler, as ọmọ tó ń hustle, pé kí ọkàn get one or two things kí yóò fi ní owó lápò, so ẹ ṣáà máa accept ẹ̀ bá wọn ṣe Ni ẹ máa rough ẹ̀ báyìí.
san Ìyẹn á gbà bẹ́ẹ̀. Ṣùgbọ́n ìyẹn ti yàtọ̀ sí tìsín báyìí.
Bẹ́ẹ̀, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ jẹ́ ń béèrè lè ní àsìkò ìgbà tí ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ yẹn, tí ẹ̀yin àti Ọ̀rẹ́ yín tẹ̀jọ́ ń hustle, kò sí àwọn ìgbà míì tó jẹ́ pé ẹ̀yin náà ò dá gbàṣẹ́ tí ò ṣe pé ọ̀rẹ́ yín ló gbà?
ọ̀rẹ́ mi. Ìgbà tí Iṣẹ́ tí mo gbà pé àwọn pàdé wa náà là bá ya fọ́tò, but ẹ̀ pé àwọn ọ̀rẹ́ wa tájọ súnmọ́ra wa tímọ́tímọ́, a lè gbowó lọ́wọ́ àwọn yẹn, á kàn yà wọ́n lọ́fẹ̀ẹ́, then a dẹ̀ máa fún wọn ní iṣẹ́ wọn lọ́fẹ̀ẹ́.
Àwọn náà dẹ̀ fún yín ní gbà má bínú.
Ah, ìgbà míì kò yẹ sí gbà má bínú, wọ́n kàn sọ pé tí adáyé kí ló fẹ́ jẹ ìgbó tí ajá lọ jẹ, ó ti tán, kò sí.
ẹ ti gba nǹkan náà nìyẹn.
Ah, ó yàtọ̀, ó yàtọ̀, ó yàtọ̀ síra.
Bẹ́ẹ̀ bá kówó sápò àsìkò tí ra jẹ yẹn.
Ó yàtọ̀, ó yàtọ̀ síra. No, no, ó yàtọ̀ síra pé kéèyàn gba ọdí yẹn àbí wọ́n pé send account number kí ọdí yẹn kó send ẹ̀ sí.
Gba kúkúṣì. Ẹ jẹ́ n sáré bèrè lè ná, nígbà tẹ wá ní àǹfààní láti lọ ṣiṣẹ́ ní television house, kí ni àwọn nǹkan tí ẹ lè rí pé ń gùn mú yín nídìí ẹ̀ tó fi jẹ́ kẹ́yìn gan wá dángájíá nídìí iṣẹ́ à ń yàwòrán káàkiri?
Ẹ bó tó ṣẹlẹ̀ ni pé ẹ̀ pé wọ́n ní pé àìrìnjìnà ni
àìrábùkẹ́ ọ̀kẹ́rẹ́.
And then life yìí bá ṣe wà, tẹ́yìn bá ṣe ní more enlightenment, tẹ́yìn bá dé ìmọ̀ tó àwọn èèyàn tó bá súnmọ́, àwọn èèyàn tó bá súnmọ́ nìkan tí èèyàn máa rí mọ́.
ló máa rí mọ́. Bẹ́ẹ̀ni.
So ìgbà tí mo dé TV station yìí, ẹ rí i pé wọ́n fi àwọn kankan náà tó tún wà unique tó pé mi ò mọ̀ tẹ́lẹ̀ as a bí wọ́n ṣe máa ń ya àwọn shot kọ̀ọ̀kan, bí wọ́n ṣe máa ń frame àwọn, bí wọ́n ṣe máa ń ṣe àwọn other things tó pé ọ̀rẹ́ mi tí mo sọ yìí kò òun ò Kò mọ̀ báyẹn, but at least ó fi hàn mí.
bíi Àwọn gan ò mọ̀.
So mo tún ní ìmọ̀ sí.
ìmọ̀ sí.
So àtìgbà yẹn náà, orí ìmọ̀ tí a mọ̀ yìí bẹ́ẹ̀ láti tún àtún grow, àtún grow, àtún grow rẹ̀. Àwọn tá máa tún wò ní YouTube, tá máa tún join papọ̀ mọ́ra wọn, àwọn tó tún jẹ́ àwọn ọ̀gá wa, wọ́n tún kọ́ wa, wọ́n tún kọ́ wa láwọn kankan. So ìgbà yẹn náà èèyàn tún grow, èèyàn tún grow sí.
tó síwájú Nídìí iṣẹ́ yìí, ṣé ẹ máa ń ní àwọn ọ̀gá tí ẹ lè fojú sùn wípé à, mo fẹ́ dàbí lágbájá nídìí iṣẹ́ yìí, mo fẹ́ dàbí tàmẹ̀dù nídìí iṣẹ́ yìí?
Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni.
Ṣé ẹ̀yin wá ní aláfojúsùn kan tàbí méjì?
Alákọ̀ọ́kọ́, ẹni tí mo kọ́kọ́ tó kọ́kọ́ kọ́ mi ní iṣẹ́ yìí nígbà tí mo kọ́kọ́ join TV station yìí, mo ṣe sàǹdákátà, mo ṣe sàǹkátà fún wọn pé nítorí pé àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí n tún mọ̀ nípa iṣẹ́ yìí, wọ́n tún fi ṣàlàyé fún wọn.
Wọ́n fi hàn yín.
Ìgbà tí mo dẹ̀ ń bá wọn sọ̀rọ̀ tájọ
Ẹ dárúkọ wọn kẹ́ ẹ fi kí wọn pé à.
Mo kí ọ̀gá mi, ọ̀gá mi ńláńlá, Mr. Sulaiman. Mo kí wọn, wọ́n kú iṣẹ́ ribiribi tí wọ́n ṣe fún mi, mo mọ̀ lóore gan. Mo dẹ̀ gbàdúrà pé Ọlọ́run á máa tẹ̀ wọ́n síwájú sí i.
Ẹ mọ̀ lóore. Wọ́n máa tì wọ́n síwájú, síwájú àti síwájú sí Mr.
Bẹ́ẹ̀ni. àti síwájú sí i.
Sulaiman, wọ́n ń kí yín o, ìkan lára àwọn ọmọ yín tí Ọlọ́run gbọ́wọ́ yín lọ. Ṣé wọn pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀gá ló wà tó jẹ́ pé wọn ò ní kọ́ wọn iṣẹ́, wọ́n ṣàmọ̀ kíbọ̀ abẹ́ kọ̀rọ̀ ni.
Bẹ́ẹ̀ni,
Àmọ́ bóyá wọ́n ń gbé lọ sí ọ̀run ní.
Àní mo lọ sọ̀rọ̀ ayé náà, nǹkan tó ṣẹlẹ̀ lẹ́nu ayé náà ní kíni, ayé ló mọ, ayé náà lè sì máa fi sílẹ̀ sí. Nǹkan tó knowledge ni pé Bẹ́ẹ̀ni, knowledge ni pé tó bá nǹkan tó mọ̀, tó bá kọ́ ẹlòmíì, inú ẹ̀ gan á máa dùn pé ah, ọ̀pọ̀lọpọ̀ ẹni yìí lára mi, òun ló jẹ́ kí n mọ̀ kíni.
Ayé ni rọ́mọ.
A máa láti inú ọkàn ẹ̀ gan particularly, a máa súre fún ẹni yẹn pé ah, ẹni yìí á ṣoríire, á dáa fún un.
Láti inú ọkàn mi ni mo fi ń dúpẹ́.
But nǹkan tó ní tó bá ń hide ẹ̀, A rí pé ìdàkejì ni ẹni ẹni ẹ kò ṣe èèyàn dáadáa.
Bẹ́ẹ̀ ni. Ọmọ téèyàn kọ́ ní nǹkan gan, tó nǹkan bá tún jáde lọ, tó bá tún mọ̀ sí, á tún padà wá. Nǹkan tó rò bí ó kọ́ yẹn, òun gan á tún wá kọ́ ẹ ní mi. Ó túmọ̀ sí pé gbogbo ẹ̀ náà ó jọ ń ṣe fúnra wọn náà ni.
Ó ń spread, ayé yí náà ni. Bẹ́ẹ̀.
Ẹ ní ètò ṣe iṣẹ́ plumber, iṣẹ́ àwọn olóhun èlò omi tinú ilé.
Olómi, bẹ́ẹ̀ ni,
Kí lẹ tún ṣe bára yín nídìí iṣẹ́ plumber?
Ah, ṣé ẹ rí, ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tí ó gùn díẹ̀ ni.
Ẹ jẹ́ á gbọ́ díẹ̀ bẹ́ẹ̀, ẹ gé pé pé.
Ok, màá kàn rọra, màá rọra gé, màá gé gé gé. Ìgbà tí mo wà ní, that was a 200 level ní ilé ẹ̀kọ́ gíga. Ìgbà yìí náà tún wà strike náà ni. So daddy mi wá wá pé, "Ah, Dèjì, o sá lè máa jókòó sílé báyìí náà. Iṣẹ́ wo ló fẹ́ kọ́?" Pé báyìí, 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 báyìí.
Bá mi àtàtà.
Ah, mo ní pé iṣẹ́ wo mo fẹ́ kọ́ báyìí? Mo ní pé ṣé kí n kọ́ àwọn tó ń ta oògùn, àwọn tó máa ń kó oògùn? Wọ́n ní, "Ah, iṣẹ́ yìí
Ó yá, ẹ lọ máa tànú móòlù ẹ.
Mo ní iṣẹ́ yìí, iṣẹ́ tó kọ́ àkẹ́pẹ́.
Ó pakọ́, ológun yìí ti dé o, tó bá ti lò ó láàárọ̀, ó pakọ́.
No, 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 kí ló ń ṣẹlẹ̀?
Ó padà kó ẹgbẹ́.
No, kò ṣe irú eléyìí náà, kò ṣe àwọn oògùn ìbílẹ̀, àwọn tush drug ni Modern, àwọn modernized drug, àwọn oògùn tó pé tẹ́yìn gan bá lò gan ní ká máa dùn pé ìgbà yẹn, ah, tó máa lọ kọ́ṣẹ́ yìí, mi ò like ẹ̀ dáadáa.
Mo ń ṣeré ni.
Ẹnìkan dẹ̀ ń bẹ ní area wa tó pé àwọn ọ̀gá nínú iṣẹ́ plumbing work, iṣẹ́ fami sílẹ̀ àti gbogbo ẹ̀ yìí ò ní wọn. Wọ́n sọ fún mi pé ó dáa, iṣẹ́ plumbing yìí bí pé ó fẹ́ wù mí torí pé every time, every day ní gbogbo environment wa bí rural settlement ni. So àwọn èèyàn wọ́n ṣà máa ń ṣe ilé, wọ́n máa ń ṣe everything. Daddy mi ò, iṣẹ́ yìí ó wù mí o pé mo like iṣẹ́ plumbing work yìí o. Wọ́n sá mú mi lọ sí ọ̀dọ̀ ẹni tí màá ti kọ́ iṣẹ́ náà.
Tẹ́ máa ti kọ́.
Wà á ti dọ̀, wọ́n sá ní pé báyìí, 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 báyìí. Ẹni ọ̀gá, wọ́n sá sọ fún mi pé tó bá fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́, àwọn nǹkan tó nílò, àwọn basic thing tó kọ́kọ́ nílò láti kọ́kọ́ get náà. Ìgbà tí mo sì fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, àwọn basic thing tí ọ̀gá sọ náà ni mo ṣe kọ́kọ́ get. So àti ìgbà yẹn náà, wọ́n dẹ̀ ń fi àwọn iṣẹ́, wọ́n dẹ̀ fi hàn mí, wọ́n dẹ̀ fi hàn mí, wọ́n dẹ̀ fi hàn mí. So àti ìgbà yẹn náà, àti yí gbogbo ẹ̀, àti yí mọ́ra wọn.
Ẹ ti ń gbìyànjú. Ẹ ní ká tẹ̀ pé iṣẹ́ plumbing, àwọn iṣẹ́ tí wọ́n kọ́kọ́ fi hàn yín, irú àwọn iṣẹ́ wo ni?
Number one, tá a fẹ́ kọ́kọ́ kọ́ plumbing work wa, mọ̀ bọ́ tí wọ́n ń fọ́ ìgànná. Nítorí pé iṣẹ́ kan wà tá a máa ń pè ní both iṣẹ́ plumbing yẹn, ẹ máa kọ́ nǹkan wọ́n pè nǹkan ní conduit. Conduit yẹn ni pé pipe yẹn ẹ fẹ́ gbé wọnú ara gan ni pé ẹ fẹ́ jẹ́ kí àwọn èèyàn tó wà níta, ẹ fẹ́ jẹ́ kí wọ́n rí.
Kán rí pé Pipe kan ń ṣe
But tó pé surface yẹn ló easy jù, tó pé kàn pipe yẹn, everybody máa rí gbogbo pipe bẹ́ẹ̀ ṣe, bó ṣe wọlé, bó ṣe jáde, gbogbo ẹ̀ la máa rí. But tá a fẹ́ kọ́kọ́ iṣẹ́ ìgànná yẹn, ẹ máa kọ́kọ́ kọ́ iṣẹ́ ìgànná yẹn, kọ́kọ́ fọ́ ìgànná. So tá a ti kọ́ṣẹ́ fọ́ ìgànná tán, ẹ ṣe kọ́ ní other necessary basic things ẹ nílò láti mọ̀.
Ṣé ní the plumbing, ṣé kí wọ́n tán bá ti ń kọ́lé lọ ni wọ́n á ti fi àwọn pipe yẹn sí inú ìgànná ni?
Ẹ ó ṣe kíní Ó ẹ pé normal bọ́lọ̀ ṣe bless òun kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Àwọn ẹlòmíì kò rí pé wọ́n bẹ̀rẹ̀, wọ́n máa ti ń construct ilé yẹn lọ, la máa ti máa to pipe tó pé kò nílò, kò ṣe ní ìpè ká ṣẹ̀ṣẹ̀ máa fọ́ àwọn ìgànná yẹn Pé tá a fẹ́ ṣe àwọn kan tá à ń pè ní conduit, pé a fẹ́ jẹ́ kí pipe yẹn, a fẹ́ jẹ́ kó wọlé, kó má ṣó káyọ̀ máa rí.
Ìgànná mọ́.
But sometimes wà pé bọ́lọ̀ ṣe ṣe ẹlòmíì ó yàtọ̀ sí bọ́lọ̀ ṣe ṣe ẹlòmíì. Ẹlòmíì tó pé wọ́n ti gbélé dókè tán, wọ́n ṣẹ̀ṣẹ̀ wà ní owó plumbing work. Ó ti yé yín? So ẹni tó bá ṣẹ̀ṣẹ̀ wà ní owó ńgbà yẹn, kò dẹ̀ possible pé ká ló magic dandan máa fọ́ ìgànná yẹn náà ní bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀, àbí tó pé wọ́n ní pé surface lòun fẹ́, pé òun fẹ́ jẹ́ kí pipe yẹn pé ká mọ̀ fọ́ kó wà.
Ó máa hàn. Àwọn èèyàn ò sì ń fẹ́ mọ́ báyìí.
Ó ti yé àwọn
Wọ́n máa fẹ́ kó wọnú kí gbogbo ẹ̀ ṣe
kó beautify, gbogbo ẹ̀ ṣe, kí gbogbo ẹ̀ ṣe yìnrìn, kí gbogbo ẹ̀ dùn.
Ṣùgbọ́n tẹ̀yin bá tán bá ní pé kẹ́ ẹ gba àwọn tó ń kọ́lé nímọ̀ràn, torí èmi máa ń wò pé pipe tẹ́ gbé gba inú ìgànná lọ́jọ́ kan á bẹ́.
No, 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 ẹ jẹ́ kí n explain kan fún yín. Àwọn plastic yìí, wọ́n strong tó pé wọ́n ètè tẹ́ bá observe ẹ̀, tẹ́ bá mú ká ní pé nylon, normal poly bag, nylon bag, tẹ́ bá fi sílẹ̀, kó rí pé ó decay, kó rí pé ó jẹrà, á rí pé ó máa ń pẹ́ gan, kó rí pé àwọn pipe yìí wọ́n ní long durability tó pé ẹ̀mí wọn, life span wọn ó gùn. Nǹkan ẹ̀kọ́ tó máa ń jẹ́ kí ní ìkórè tẹ̀ ní fault ni pé tí àsìkò tí èèyàn bá ń ṣiṣẹ́ tó pé èèyàn bá mistakenly kó fi hammer kó fi gbá pipe yẹn, tó bá ti fọ́ láti inú pé ẹ̀ dẹ̀ observe ẹ̀, kó tó lè fà kí omi kó máa jò lára ilé yẹn.
Ó gùn.
But tẹ́ bá ṣe everything with care, tó pé gbogbo àwọn necessary precaution, gbogbo àwọn tó yẹ kẹ́ ẹ tẹ̀lé, ẹ̀ ń tẹ̀lé.
Tí ò fi tẹ́ fi ṣó lọ da pipe nínú ìgànná.
Bẹ́ẹ̀ ṣíṣù tẹ́ fi blade, tẹ́ fi mú gànà, tẹ́ fi ṣe gbogbo ẹ̀, á rí pé ilé yín ó máa wà secure gan, kò sí nǹkan tó
Ó wá túmọ̀ sí pé nǹkan tẹ̀ ń sọ ni pé àwọn pipe tẹ́ ti ta ti gbé gbanú ìgànná yẹn, wọn ò lè bẹ́ tí ò bá sẹ́ni tó lọ bá wọn bẹ̀.
Gbé sínú ilé. Bẹ́ẹ̀ni, tẹ́ bá fi nǹkan fọ́ àbí tí nǹkan kò bá ṣá tí ò mú.
Àbí tí ilé tí ò bá collapse, tí ò bá wálẹ̀.
Nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé la máa ń rí nígbà míì tí wọ́n sọ pé omi kan ń jò lápá ibì kan, inú kiní kan, ẹni mọ́ á ti wá wá wá, àmọ́ bí tá a máa ti rí, àfi ká fọ́ ìgànná. Lélè tó jẹ́ pé ó tún máa tún wá gba owó tó pọ̀.
Ẹ bẹ́ẹ̀, bó wà náà ló pé tí gbogbo àwọn ìpèníjà yìí tí èèyàn bá ti fẹ́ solution sí àwọn gbogbo ìpèníjà tó ń wọ́pọ̀ yẹn. Nǹkan tá a máa ṣe ni pé èèyàn máa tún bá wọn tún readjust, èèyàn bá wọn ṣe everything tí gbogbo ẹ̀ wọ́n á tún fi balance pé omi tó ń jò yẹn kò ní fi jò mọ́.
Iṣẹ́ plumber yìí, ṣé iṣẹ́ ayàwòrán ṣó wá fún yín láàyè láti máa ṣe?
Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, a máa ṣe lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí ààyè ẹ̀ tó bá Bẹ́ẹ̀ni, tó bá yọ.
Tó bá yọ. Kí lẹ ṣe wá ń rí àwọn oníbàárà?
Ṣé rí, oníbàárà yẹn gangan ni òun náà ni kókó. Ìgbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ kíni, iṣẹ́ ilé wa personally, òun ni mo fi kọ́kọ́, mo ṣe àwọn one or two things náà, èmi náà ṣe bẹ́ẹ̀ pé at least pé kí
Àwa náà ti wà ńbẹ̀, àwa plumber ayé.
Kí o fi pé bóyá òun ti at least pé kó òun ti mọ one or two things pé so la fi ìgbà tá a sì ṣe, bàbá òun kò fún mi lówó tó pọ̀ báyẹn, kọ́ pé
Bàbá kọ́ ló fún yín lówó tẹ̀ fi lọ rè kọ́ṣẹ́ ni?
Wọ́n kọ́ ni pé ọmọ yìí, ìwọ náà gba èlò yìí kọ̀ọ̀kan fi ra drink. Ah, ìjọ ìwé for what? Gbọ́dọ̀ pé ẹ̀kọ́ ó understand pé at least pé àwọn náà wọ́n ṣá ṣe atọ́kùn bẹ́ẹ̀ ṣe kọ́ iṣẹ́ ẹ̀ tẹ́yàn ṣe mọ one or two things bẹ́ẹ̀, and then èèyàn gbà báyẹn náà ni.
Ó dà, iṣẹ́ plumber yìí ní ìṣẹ́jú àbọ̀, kí ni nǹkan tẹ́ ti bá pàdé níbẹ̀ bí àdojúkọ?
Ká má purọ́,
ká mọ́ jalè.
Ìgbà tí mo wà ní ọ̀dọ̀ ọ̀gá mi, a ṣe iṣẹ́ kan, conduit náà ní iṣẹ́. A fọ́ ìgànná. Tẹ́ bá rí ọwọ́ mi bó ṣe ya bẹ́lẹ́bẹ́lẹ́.
Chai, chai. Ah, ah. Ṣé kò sí nǹkan tẹ́ fi máa fọ́ ni?
Ẹ mọ̀ pé ìgbà Ẹ sọ nǹkan fún yín.
tọwọ́ ń ya.
Ẹ pé normal location tí èèyàn bá wà, bẹ́ẹ̀ ni exposure bí èèyàn máa ṣe máa, ẹ pé ayé ti wà modernized báyìí tó pé gbogbo nǹkan tó bá fẹ́ ṣe, tó bá fẹ́ drain anything, wọ́n á lo engine, wọ́n á fi drain, wọ́n á kàn drain circle nǹkan tó need, wọ́n á drain, then wọ́n á dẹ̀ ṣe. But ìgbà yẹn kò dẹ̀ tí ì sí nǹkan tó, a máa fọwọ́ fọ́ ìgànná back to back. Ọkọ̀ ọgbọ́n mọ̀ pé yes. Yes, pé léni yìí pé so ara àdójúkọ tá a dojúkọ ni pé ìgànná fífọ́ ó wà lára rẹ̀.
Léni àsìkò
Second thing ó ní pé sometimes a máa jí lọ ibiṣẹ́ láti bí 6 àárọ̀ ká tó dé padà lọ sí shop. Ìgbà tí mò ń kọ́ṣẹ́ ní ká tó dé padà lọ sí shop, a máa dé padà bí around bí 7 A rí pé kéèyàn tó délé, kéèyàn ṣe gbogbo ọjọ́ ó ti lọ.
lálẹ́.
Then following day náà yẹn máa tún lọ síbi iṣẹ́ padà. So stress yẹn is very, very, very
Ẹni tó bá fẹ́ jẹun, wọ́n ní ẹni tó bá fẹ́ jẹun inú àpáta kò ní wọ ẹnu àáké. A gbọ́dọ̀ pè yẹn ní stress. Iṣẹ́ owó ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ já ṣe báyìí. Àmọ̀ràn wo lẹ ní fún gbogbo àwọn ọ̀dọ́ bíi tiyín tí wọ́n wà nílé nípa ọ̀rọ̀ kí ọ̀dọ́ kó ní iṣẹ́ ọwọ́? Ká máa fi ẹ̀ náà dágbére lórí ètò ilé mi.
Àmọ̀ràn mi fún àwọn ọ̀dọ́ tó ń wò mí nílé ni wípé ohun tí a bá nífẹ̀ẹ́ sí, tí a bá ní lọ́kàn wa láti ṣe, ẹ jẹ́ ká ṣe. Ẹni iṣẹ́ ọwọ́ tó bá wà, kò sí iṣẹ́ ọwọ́ kan tó pé ó waste ní life tàwa yìí mọ́. Tó bá ń lọ sí school, kò mean pé kó má ní iṣẹ́ ọwọ́. Because táwọn situation Nàìjíríà tàwa nísìnyí, tí èèyàn bá jáde university, a rí pé ní ayé àtijọ́, wọ́n á ní pé táwọn bàbá wa bọ́n ṣe narrate story yẹn, wọ́n ṣe sọ fún wa. Wọ́n ní pé káwọn tó parí, that's grade 2. Mi ò mọ̀ bí wọ́n ní grade 2 nígbà yẹn pé kò tó, SS3 nígbà yẹn pé kò tó. But kó tó parí, wọ́n á ti fún wọn ní iṣẹ́ pé wá ṣe iṣẹ́ yìí, wá ṣe. But nowadays tàwa yìí, a rí pé kò sí nǹkan tó jọmọ́ báyẹn. Ẹ jẹ́ ká ní iṣẹ́ ọwọ́ kan àbí méjì ká ní lọ́wọ́. So eléyìí á ràn wá lọ́wọ́. A lè máa school náà kọ́kọ́ dẹ̀ ní iṣẹ́ ọwọ́ yìí. So eléyìí á ràn wá lọ́wọ́ pé bẹ́ẹ̀ ni, a máa mú tọ́rọ́ kọ́bọ̀, a máa mú wọlé fún, a dẹ̀ máa ní kan tọwọ́ bẹnu.
iṣẹ́ ọwọ́ yẹn gan á máa fẹ́
So báwa ní ṣe ń ṣe yìí, a rí pé a máa tún mọ oríṣiríṣi àwọn èèyàn, and then Ọlọ́run á máa tọ́rọ́ kọ́bọ̀ A máa ràn wá lọ́wọ́.
ràn wá lọ́wọ́. Ẹ ṣé àlejò mi, ẹ ṣeun, àdúpẹ́. Àmọ̀ràn tẹ̀tẹ̀ bá mi gba àwọn ọ̀dọ́ yìí ó dáa. Nítorí atótónu tá a máa ń ṣe lórí ètò ìjíròrò òwúrọ̀ lójoojúmọ́ ni pé gẹ́gẹ́ bí ọ̀dọ́, ẹ jẹ́ ká ní iṣẹ́ ọwọ́ tó dáa. Wípé à ń lọ sí ilé ìwé kò sọ pé kí o má ní iṣẹ́ ọwọ́. Tó bá ní iṣẹ́ ọwọ́, kò sí, tó bá tẹ̀ parí ilé ìwé gan, ò ní jókòó pé ìjọba kan ò tí ì gbà mí síṣẹ́, àwọn ilé ìfowópamọ́ kan ni mo ṣì ń wá, àwọn ilé ìtajà kìíní kan ni mo ṣì ń wá. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ ká ní iṣẹ́ ọwọ́ nítorí ọ̀pọ̀lọpọ̀ ọmọ gan ni wọ́n fẹ́ kọ́ iṣẹ́ ọwọ́ mọ́ báyìí.
Àlejò mi, ẹ bá wa sọ ibi tí àwọn ará ilé á ti bá yín pàdé, pé àwọn tó fẹ́ pè yín kẹ́ ẹ wá bá wọn ṣe plumber, àbí àwọn tó fẹ́ pè yín pé ẹ wá bá wa yàwòrán o. Ẹ sọ àwọn ibi tí wọ́n ti bá yín pàdé lórí ẹ̀rọ ayélujára.
Ok, ní Facebook, Ọlágòkè Ayọ̀dèjì Theophilus.
Theophilus.
Yes.
Ọlágòkè Ayọ̀dèjì Theophilus.
Ayọ̀dèjì Theophilus.
Lórí Facebook.
Yes, lórí Facebook.
Lórí Instagram.
Lórí Instagram, Theo Dayo.
Theo ni.
Bẹ́ẹ̀ni.
Theo lọmọ.
Bẹ́ẹ̀ni. Lórí Twitter náà, Theo Dayo likewise.
Theo Dayo. Lórí TikTok ńkọ́?
Ah, lórí TikTok mi ò rántí, actually mi ò rántí.
Ó dáa.
Mi ò rántí username mi, yeah.
Ẹ lọ try Theo Dayo. Kí dùn púpọ̀ báyìí, ṣókí òun náà ni ọbẹ̀ oge, bí àwọn bá mi bí wọ́n ti máa ń sọ nù. Ó sì dá mi lójú gbogbo yín tàjọ ṣètò tẹ̀ní, gbogbo yín náà ni mo kí i pé ẹ ṣeun gan ni, ẹ kú fọmọnìyàn ṣe tẹ́ ẹ fi àyè sílẹ̀ láti jẹ̀gbádùn àlejò mi, láti tún kọ́ ẹ̀kọ́ kan tàbí èkejì nínú wọn. Bí wọ́n ti kéré tó yìí, wọ́n sì ń ṣe ribi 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 ribi. Gbogbo wa náà tá wà nílé, ẹ jẹ́ ká mú nǹkan ṣe. Ẹ jẹ́ ẹ fi jí ilẹ̀ lọ́rùn, ẹ fi ilẹ̀ illegal business sílẹ̀ lọ́rùn, ẹ fi gbogbo ẹ̀ tá a gbọdọ̀ mọ́ fẹnu pè lórí afẹ́fẹ́, ẹ fi ilẹ̀ lọ́rùn, ẹ jẹ́ amúṣẹ tó legit ṣe, nítorí pé nǹkan tá à ń ṣe la máa sọ kí Elédùmarè kó bùkún sí fún wa. Orúkọ tèmi ò tí ì yípadà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, aya Olúwaṣeun Ọláfúnmi Aláṣàkẹ́ tẹ̀yìn gangan tí ò kọ́ mọ̀. Bí mo ti ń dágbére lórí ètò lẹ́ni, gbogbo ibi tí ẹ máa ti bá èmi náà pàdé, gbogbo ẹ̀rọ ayélujára mi pátápátá, Ọ̀nàbàjọ Ọláwálé, Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jórí Kaftan Television Ìbàlẹ̀ tí fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTVYorùbá, ẹ ti gbogbo èròǹgbà yín ṣọwọ́, ẹ ti gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́. Gbogbo ẹ̀ la máa rí tàsí máa fún yín lésì tó dáa. Àlejò mi, nígbà tí a bá tún máa tún gbà yín lálejò lọ́jọ́ mi, àwọn aráalé ẹ jájọ máa jọ̀wọ́ pé ó tún dàbọ̀, ó tún dìgbà kan náà.
Bye.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Kaftan Television ni ẹ máa wò. Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan